Ṣé ẹ mọ̀ pé tẹ́ bá ti wà lórí ìlàbẹ́ yẹn fún àǹfààní àwọn tó ní ká máa fún yín ní ẹ̀bùn àwẹ̀, a máa ń fẹ́ pé transaction yẹn, a máa ń fẹ́ kó jẹ́ pé live ká tó kúrò lórí ètò lẹ́ máa sọ fún wa pé ti rí alert. Ìdí tá a ṣe máa ń dúró dè yín nìyẹn. Ẹ gbọ́dọ̀ confirm ẹ̀ fún wa pé ti rí alert kẹ́ tó kúrò lórí ìlà. Ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣe mistake jẹ́ kó cut. Ṣe ti get?
Bẹ́ẹ̀ni sà.
À ń dúró dè yín. A mọ̀ pé last week náà ó di ẹ dílé wa díẹ̀ náà last week yẹn náà. Bẹ́ẹ̀ tá a máa dúró, a máa dúró fún yín. Ó ti wọlé.
Hello, sir.
Ó ti wọlé.
Bẹ́ẹ̀ni sà.
Mo gbọ́ tó lólólóló 5,000 ẹni bí àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ó yẹ lu opportunity kẹ́ fi ṣàdúrà fáwọn tó ní ká máa fún yín ní owó, ká máa pín fún yín nínú àwẹ̀ yìí. Wọ́n fi ń ṣiṣẹ́ ládàá náà ni pé nǹkan náà fi ń béèrè lọ́wọ́ Ọlọ́run kọ́ ló lè ṣe fáwọn. Then ẹ ṣàdúrà fún gbogbo wọn.
Gbogbo mo fẹ́ mo fẹ́ wọn, Ọlọ́run á bá wọn fẹ́. Gbogbo ń tẹ́mi wọn kọ̀, Ọlọ́run á bá wọn kọ̀. Ọlọ́run á bá wa lórí dáadáa. Gbogbo nǹkan ní wọn náà bàjẹ́ àtẹ̀yìn náà, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ dáadáa sà.
Àmín o. Ẹ ṣeun.
Máa gbàdúrà.
Ẹ ti lọ sínú, ẹ ti lọ sínú.
Ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Hello.
Tọ́lú ọ̀tọ̀ ní tọ́lú.
Hello.
Ẹ̀rọ sà.
Ah, Mr. Seun lélẹ́yìí, ẹ ti gbà máwọn alá, ẹ ti wọlé máwọn aláwẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni sà, ẹ wò á.
Ọ̀ya ọ̀ya.
Ó tẹ̀síwájú.
Àjọmọ̀ àmọ́ ti bọnú ara wọn náà ní aláwẹ̀ ọ̀fẹ́ gbà, yín náà dẹ̀ fẹ́ gbà. Mo fẹ́ dá sétò yàtọ̀ síta aláwẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ bá wa dá sí ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́, ẹ bá wa dá sí lẹ́kùnrẹ́rẹ́ ìta gbé wá sórí ètò lẹ́nu.
Ok sà, ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ politician náà. Ẹ mọ̀ pé àwọn olóṣèlú wa, number one, ẹ mọ̀ pé a ní wọ́n ń ṣe good leader, politician ni. Ẹ bá wo Fáṣọlá, ẹ máa rí pé Fáṣọlá is good leader. Tẹ́ bá wo Ambode, ẹ máa rí pé good leader ni. So tẹ́ bá wo Sanwó-Olú, Sanwó-Olú is a politician. Òtẹ́lẹ̀ ẹ wo báyọ̀ tí ń bá wa lò, because ìgbà tá Ambode wà ń bẹ̀, gbogbo nǹkan wà easily. Ìgbà tí Fáṣọlá wà ń bẹ̀, gbogbo nǹkan wà easily ní Lagos State. Òtẹ́ bọ̀ ìgbà tí Sanwó-Olú débẹ̀, ẹ wo bí nǹkan ṣe rí. So Sanwó-Olú fi politician ní Sanwó-Olú fi ṣe. Sanwó-Olú ò lo good leader fi ṣe, ó ń lo politician ló fi ṣe. So sẹ́ẹ̀rì nǹkan tó ní kó máa ṣe ẹ́sì yìí, wọ́n ṣe ní politician ni. Ojú ọ̀sán ojú ọ̀sán gidi wọ́n fẹ́ máa fi ṣe, wọ́n fẹ́ máa wojú ṣe ni. Tí ẹ bá fẹ́ ṣe nǹkan fúnyàn, ẹ ṣe nǹkan fúnyàn. Bẹ́ẹ̀ bá ní ṣe nǹkan fúnyàn, ẹ kúkú sílẹ̀. Èwo ni ẹ lọ dá ọjà kan lẹ̀, ẹ wá ní kó máa lọ ra káàdì, so kó máa fi káàdì yẹn kó máa lọ fi ra ọjà. So ẹ náà wo bọ́bọ̀ ẹ ṣe lọ, ẹ wo bọ́, ẹ wo nǹkan, ẹ wo nǹkan, ẹ jẹ́ ẹ mọ iye publication àwọn èèyàn tó wà lẹ́kọ̀ọ́. Ìjẹ́ gbọ́n mi kà.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín dáadáa.
Ẹ wo publication àwọn èèyàn tó wà lẹ́kọ̀ọ́. So tẹ́ wá ní kó máa lọ ra káàdì.
Ẹ wá gbé tó kan
Kó máa mú káàdì ẹ̀ kọ́ṣẹ́ máa lọ fi ra oúnjẹ. Ẹ wò ó nà á. So kì í ṣe àwọn pípù yìí, wọn ò ní kankan tó fẹ́ ó bá àwọn aráàlú. Wọn ò ní anything tó fẹ́ ó bá àwọn aráàlú. Ní ìdẹ̀lẹ̀ blame ẹ̀ because òun náà try ní Lagos State, because sọ Fáṣọlá ó fi ẹ̀ Lagos State, ó tó Òṣòdì, ó tún gbogbo ẹ̀ ṣe. Àbọ̀dé débẹ̀, Àbọ̀dé náà gbìyànjú tiẹ̀, ó ṣe bridge, ó ṣe gbogbo ẹ̀, ó mú nǹkan yìí sílẹ̀ fáwọn èèyàn. Ó náà dẹ̀ débẹ̀ káṣá.
Ẹ sábà pé pàtó délẹ̀ ẹ̀ pàṣẹ àwọn èèyàn kú lọ rẹpẹtẹ, kò ní kankan ṣe sí. BRT gbéyàn lọ, kò ní kankan ṣe sí. Ọmọ kú ní skul, kò ní kankan ṣe sí. Amọ̀dé náà Mohbad náà kú, kò ní kankan ṣe sí. So ṣẹ́tírì, so ó kàn wọ́n fáwọn èèyàn bọ́rí ni lójú tèmi, ó wá fi àwọn èèyàn bọ́rí ni.
Lójú tí yín bẹ́ẹ̀ ṣe rí nìyẹn.
Wọ́n láti wá ó wà ẹni láì ní mo sọ sà lójú tèmi bí mo ṣe rí nìyẹn. Ó kàn wá fi àwọn èèyàn ṣe tutù ní because ẹ àti wáyé wọ́n ń bí yẹ́ olóòmọ́ bó ṣe ṣẹlẹ̀. So BRT gbọ́mọ lọ, wọ́n wẹ́ni tó wá BRT èyí ẹjọ́ yẹn ẹjọ́ àlọ́lárí àrábọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ó ti pósù 10.
Ọmọ kan tó ní àwọn ọmọ kan tó ní wọ́n ní pé kó jẹ́ ìkọ́tì tí wọ́n ò gbà fún tọ́nà lù pa.
Bẹ́ẹ̀ kọ́ ni.
Ìyẹn náà àlọ́ ẹ̀ la gbọ́ àbábọ̀ ẹ̀. So bí ọ̀pẹ̀ tí Mohbad náà ló ti ṣẹlẹ̀ yìí kí ló rí. So ẹ̀yin náà wò náà, kí nìkan tó wá ń bà wá rárá?
Ìyẹn lórí tí oúnjẹ Èkó, lórí tí oúnjẹ Èkó lẹ́ ń sọ yẹn.
Kí nìkan tó wá ń bà wá rárá? Bẹ́ẹ̀ni, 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 kí nìkan tó wá ń bà wá rárá? Òun á lọ dá ọjà lẹ̀. Òní wọ́n ṣẹ̀ máa lọ fi ra oúnjẹ. Nígbà tó ní kó máa lọ gba rice lọ́wọ́ àwọn custom, ẹ wo iye àwọn èèyàn tó kún bẹ́ẹ̀ tó tẹra wọn pa. Rice yẹn kẹ́ kó síta. Ẹ fi sí ọdẹ ọdún ẹ fi local government. Everybody máa lọ gbà ń bẹ̀. Ẹ wá ní kó máa lọ sí Yaba àbíkó kó máa lọ gba rice. Káyọ̀ kúrò lábúlé Ẹ̀gbá, káyọ̀ kúrò ní Ìjàyè, káyọ̀ kúrò ní Ṣàngó, káyọ̀ kúrò ní Kọ̀tún, kó máa lọ sí Yaba kó máa lọ gba rice pẹ̀lú ₦10,000. Ẹ wò ó náà, politics lọ́ fi ṣe kínní. Ó kàn fún àwọn, ó kàn ó gbígbé gbígbé, ó kàn wá sílẹ̀, ó kàn wá pa àwọn èèyàn ni. Lójú tèmi bí mo ṣe rí nìyẹn, because Sanwó-Olú ò ń ṣe good leader, politician ni. Ẹ dẹ̀ mọ̀ pé second term ẹ̀ ló lò rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ rò pé òun ò kúkú lọ mọ́, ó bá ṣe òun lòun ṣe máa ṣe é. So ẹni tó ń bọ̀ náà fóun náà ṣe kí ni, ó jàborí ara ẹ̀, nǹkan tó fẹ́ẹ́ fi ṣe nìyẹn.
Nípa ti àwọn, nípa ti bàbá Mohbad yẹn ńkọ́?
Lórí yẹn nìyẹn. Lórí ẹ̀tọ́ ìjọ nípa ti bàbá Mohbad, Ọlọ́run ọba òun ló kó bàbá Mohbad yọ. Bẹ́ẹ̀ ni mo sọ pé Ọlọ́run ọba tí ò ń sìn, tó ń sìn, tí ò mú kan mọ́ kan, because tó bá yẹ pé má yẹn mú kan mọ́ kan ni, kò sí ni má yẹn ò lè rójú tọrọ o. Wọ́n á sin Mohbad, Mohbad á lọ láì á lọ kó dẹ̀ sí nǹkan tó máa ṣe sí. Bọ́ Ọlọ́run tó ń sìn, Ọlọ́run tó sọ wípé kò ní jẹ ìyà yẹn gbé, òun ló jẹ́ kó má lọ síbẹ̀ yẹn ní òun ló jẹ́ kó má tẹ̀lé àdvice ìyàwó ọmọ ẹ̀ sílẹ̀ pé kó lọ sí. Bẹ́ẹ̀ni, ìgbà tó dẹ̀ ti tún sí tán, àdó tó fi sínú ẹ̀ tó ṣe tó fi sínú ẹ̀ tó fi sí, tó ń bìlí pọ̀ ti lọ, tọ́lọ́run wá lo Ìyábọ̀ ẹ ti ẹ̀ sọ fóun náà padà gbàbọ̀dè, bọ̀tí Ọlọ́run sì lò ó ní táìmù yẹn náà wípé ká lọ ṣe kí ni, kọ́ lọ wú, tó dẹ̀ lọ wú nǹkan tó dó tí wọ́n dé tó ní kò gbọdọ̀ ríta, tó wá padà ríta òun, because tó bá wọ táìmù yẹn gbà tó ti sin Mohbad tán, nígbà tó rí ìtọ́jú bàbá ẹ̀rí sọ pé nígbà tó lọ wú òkú yẹn padà tí kìíní ẹ̀ ti gbogbo yẹ wá sọ, ó ṣe wá mọ̀, ojú ẹ̀ wá là, ó ṣe wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, because ṣé bàbá Mohbad ti bẹ fún justice tẹ́lẹ̀?
Wọ́n ní kí iye wọn máa parẹ́, àbí iye bàbá Mohbad ti parẹ́ tẹ́lẹ̀ ni?
Ó ké pé fún justice náà.
Ó parẹ́ níbẹ̀rẹ̀ o.
Ó parẹ́ níbẹ̀rẹ̀.
Níbẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni.
Torí ọ̀rọ̀ yẹn ó ẹ máa bọ́rọ̀ ìbọ̀ sà, ẹ máa bọ́rọ̀ ìbà sọ ayé iye wọn parẹ́ níbẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀
Ìgbà tó ń fòkú ẹ̀ jáde, tó ń fòkú ẹ̀ jáde tí kìíní yẹn rí ta, iye bàbá Mohbad sọ padà.
ló sọ padà.
Ní iye ẹ̀ tó wá sọ padà ń sì ló fi ń bèrè kúrò pa ọmọ ẹ̀ tó fi lóun ò ní gbà, because a mọ̀ wípé wọ́n ń bẹ bàbá Mohbad lẹ́yìn.
Bàbá Mohbad ò gbà ní, because bàbá yẹn ó jẹ́ ọ̀kan tó kì í tú àṣírí èèyàn. Wọ́n ń bẹ bá Mohbad lẹ́yìn, bàbá Mohbad ò gbà ní. Bàbá Mohbad ò kòun, bàbá Mohbad láti máa tú àṣírí àwọn tó ń bẹ̀ lẹ́yìn. Wọ́n lọ ń bẹ̀ lẹ́yìn, kò gbà ní. So oògùn tó ṣe, gbogbo oògùn tó lọ ṣe, Ọlọ́run tó wá tún ṣe, ọmọ tó tún wá bí, ọmọ yẹn tún wá jẹ́ ìmọ́lẹ̀, ọmọ yẹn tún wá jẹ́ ìránṣẹ́ àkọ́dá Elédùmarè kan. Ṣé mọ̀ títí pé kò sí nǹkan tó lè ṣe sí i, kò tọ́nà tó lè gbé gbà, because ọmọ yẹn kankan fúnra rẹ̀, ọmọ yẹn ò sùn, kò sùn. Gbogbo àwọn tó lè mọ̀ pé gbogbo àwọn tó tún mọ̀ kó lè lọ tọ́ nínú, lọ tọ́ nínú. Bẹ́ẹ̀ ni ẹ tí Wùnmí bá padà dé court, ìjọ tí Wùnmí bá máa sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí Wùnmí bá máa sọ, bàbá ẹ jẹ́ nǹkan tí mo sọ yìí ẹ kọ́lẹ̀. Wùnmí ò ní mọ́gbà tó máa fi ẹnu ara ẹ̀ tó máa fi sọ nǹkan tó ṣẹlẹ̀ jáde láti sọ tó ojú ọ̀dọ̀ tó wà pé à sọ́rọ̀ lòún sọ yìí, ẹ máa wò ó àti tí ó bá dé kóòtù ẹ̀dẹ̀ ó mọ̀ yìí pé òun ti sọ nǹkan tí ẹ̀ kò ń sọ. Àdúrà gan tó jẹ́ tó fi tí ọ̀pọ̀ ẹ̀ tó ń dùn ilẹ̀ bìkọ́sì ní pé nípa àṣírí yẹn wọ́n ti rí ta, gbogbo ayé ti gbọ́, gbogbo ayé ti mọ̀ ọ́. So kí wàá lè wá ń bò, kí lè ń bò? Ilẹ̀ tó ń bò ti bàjẹ́, kó má tọra wọn pé ilẹ̀ táwọn ọmọ yẹn ó sì ṣiṣẹ́. Tádúrà bá ń gbọ́, kó jáde kó sọ̀rọ̀ bọ̀. Èmi máa gbé tí ò bá sọ̀rọ̀, ẹ jẹ́ kó dọjọ́ court. Wùnmí máa sọ̀rọ̀, á sọ nǹkan tó ṣẹlẹ̀ jáde, kò dẹ̀ ní mọ̀gbà tó máa sọ, because Mohbad máa kó sí nínú á sọ.
Ẹ ṣe, Mr. Seun.
Nípa àwọn kidnapper, because ẹ sọ̀rọ̀ kan ní àná, yes, ní àná àbíjẹta tẹ náà sójà kan lọ síbi kan pé wọ́n lọ pa wọ́n sọ̀rọ̀ kan.
Àwọn kidnapper. Bẹ́ẹ̀ni, àwọn 16.
Ẹ máa kí n parọ́ fún bàbá, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa mọ̀ gbà ẹ̀. Bẹ́ẹ̀ ni, because báwo kí wọ́n tó di pọ́ pa kó tó di pọ́ máa pa sójà kan bì kan, bàbá, pé àwọn sójà kan fẹ́ lọ síbì kan, wọ́n fẹ́ lọ rescue o. Wọ́n wá kó tó di pọ́ máa pa ẹyọ kan nínú wọn, bàbá, wọn máa ṣe kọ́ tó jẹ lọ́kọ̀ ìtàn wa sọ pé wọ́n pa ọgbà àwọn tí tó lọ síbẹ̀. Ẹ̀ka ó náwó àwọn politician yẹn nínú, ó ní ọwọ́ wọn nínú.
16 sójà.
Bẹ́ẹ̀ ni, because ṣé àwọn olè tí àwọn tó lọ pápàdé náà tó ní irinṣẹ́ tó gbé dání ó ju àwọn sójà lọ, ibo làwọn ti rí irinṣẹ́ tó gbé dání? Ẹ jẹ́ ká ti rí bàbá, ibo láti rí irinṣẹ́ tó lò lọ́jọ́ yẹn, ibo láti rí? Tí ó bá ṣe àwọn fọlẹ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì wà náà ló kó lé wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, àwọn sójà tó ní kọ́ lọ síbẹ̀, kọ́ lọ rescue àwọn èèyàn. So irinṣẹ́ tó gbé dání, ṣé wọn ò mọ̀ pé irinṣẹ́ tí wọ́n gbé lọ síbẹ̀ yẹn kò ní tó irinṣẹ́ tó máa bá pàdé níbi tó ń lọ? Ṣé wọn ò mọ̀? Ṣé wọn ò mọ̀? Wọ́n mọ̀ mọ̀ ni, wọ́n mọ̀ mọ̀ ni. Àwọn tí tó ń rán wọn síbẹ̀ yẹn, wọ́n mọ̀ mọ̀ fẹ́ pa wọn rẹ́ ni, wọ́n mọ̀ mọ̀ fẹ́ pa wọn rẹ́ ni. So torí ẹ̀rọ ṣe ní kọ́ lọ síbẹ̀, àwọn politician wọ́n mọ̀ sí, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa wọ́n mọ̀ sí.
Ok.
Tọ́ba kan bó bá fẹ́ kíní kan, wọ́n ti wádìí lé lórí, wọ́n ti wá àwọn tó pa kíní kan. Tọ́ba gbọ́ lọ́la pọ̀, wọ́n ti mú àwọn tó pa wọ́n o, wọ́n ti ṣe kíní kan o. Mímú lẹ máa gbọ́ nǹkan tó máa gbẹ̀yìn wọn ẹ̀ nígbọ́.
A ní gbọ́ mọ́.
Ẹ ṣe gan.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ ní gbọ́ mọ́. Ẹ jẹ́ fàyẹ́lẹ̀, ẹ jẹ́ fàyẹ́lẹ̀
Ẹ ṣe, Mr. Seun.
Ẹ ṣeun sà.
aláwẹ̀ wọ́n lè rí kan.
Ẹ ṣe, Mr. Seun. Ẹ ṣe.
Tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì.
Wa aleykum salam.
Naam, orúkọ mi ní Idris Kọmọdé láti Ìbàdàn sà.
Idris Kamorudeen láti Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni sà.
Nínú àwọn callers tó ti pè wá, callers wo lẹ rántí ọ̀rọ̀ tí wọ́n sọ kàn yìí?
Àwọn tó pè ní ìgbà tí ọkọ parí ètò ni.
Ta lẹ rántí ọ̀rọ̀ inú ọ̀rọ̀ àwọn tó pè wá tó jẹ́ àwọn caller, ọ̀rọ̀ ta lẹ rántí nù wọn?
Daddy tán sọ̀rọ̀ tán láìpẹ́ yìí, wọ́n sọ̀rọ̀ nípa pé daddy Mohbad wípé wọ́n ti ń bẹ̀ wọ́n pé kán lè bá drop case Mohbad yẹn ní sà.
Ok, a máa ń fẹ́ mọ̀ bóyá ẹ̀ ń fọkàn bá ètò lọ. A dẹ̀ ti ẹ la fi máa ń dá yín padà sórí tẹ́ gbọ́ lórí program, because ẹni tí ò bá sí lórí ètò kò ní lè get kíní yẹn. Báńkì wo lẹ́ ń lò?
Mo ń lo OPay sà.
Ok, ó dàbí pé yóò ní OPay yẹn, ẹ máa tètè ń receive alert.
Bẹ́ẹ̀ni sà.
Ok, ó yẹ fún wa ní account number yín.
91.
91.
23.
23.
37.
37.
37.
37.
73.
73. Kí lẹ́ẹ̀kọ́ orúkọ yín náà?
Idris Komodin Badmus.
Idris Komorudin Badmus náà ló wà lórí àkáǹtì yẹn, mo ti rí mbẹ. So ẹ máa wojú ẹ tí alert bá ti wọlé, ẹ má jẹ́ court tẹ́ fi máa receive alert o.
Ok sà.
Ṣe ti gbọ́? Ṣe pé òfin tá a bá ń tẹ̀lé lórí ètò nìyẹn. Ẹ máa wò kẹjá àmọ̀ tẹ́ bá ti rà láti yẹn. Ẹ máa wojú.
Ó ti yé sà.
Ẹ má jẹ́ court o, ẹ má jẹ́ kó court o.
Mo ti rí sà.
Ẹ ti rí, ó ti wọlé àbí?
Bẹ́ẹ̀ni sà.
Èló lẹ́ni mẹ́?
5,000.
Ẹ̀yin náà ní 5,000. Ok, ẹ máa bá wa bọ̀, ẹ máa bá wa bọ̀. Ẹ ṣàdúrà fún gbogbo àwọn tí ó ní ká fún yín lówó yẹn.
Gbogbo àwọn tí wọ́n ń sponsor ètò yìí pátápátá láti ọ̀dọ̀ bàbá wa Ọláṣẹ́wà Àbànà àti gbogbo àwọn ìyá wa, ìyá wa, ìyá wa tẹ́ dárúkọ ní àná, Ọlọ́run bá ṣe dáadáa fún gbogbo wọn.
Àmín.
Ibi tí gbogbo wọn dá ti ń rí náà, Ọlọ́run ní jẹ́ kí ibẹ̀, Ọlọ́run ní tí wọ́n ní lọ́kàn wọn, Ọlọ́run ló máa bá a ṣe fún wọn.
Àmín.
Gbogbo nǹkan burúkú tí wọ́n ní tí wọ́n á fẹ́ tí wọ́n tí wọ́n
Ẹ ṣeun. Ó yẹ lọ sínú, ẹ lọ sínú, ọjọ́ ti lọ, ẹ lọ sínú. Hello.
Hello. Hello, Alhaji.
Ẹ Ẹ wà wá kálẹ̀.
Ẹ kalẹ́ o. Èmi mà níyàn ẹ kú òǹgbẹ.
Apá abúlé yín wà.
Mi wá sí ká ẹ o. Àti ẹ̀sìn ni mo dúpẹ́ yìí o, ó yẹ kẹ́ tí mo tọ́ ẹ̀sìn látijọ́ ẹ̀ South Africa.
Mo ṣe bí special adviser to governor kìnìún kan ni.
No, bẹ́ẹ̀ ti sọ ẹ̀ last time nìyẹn. Ẹ̀sìn South Africa mo ti ń pè.
Ẹ ṣe, ok, ambassador kọ́ yìí.
Africa mo ti ń pè. Yes sir.
Ó yá.
Òun ni.
Ó yẹ bá wa dá sí, ẹ bá wa dá sí.
Ìyẹn méjì sir. Ẹ mọ sẹ́rí ẹ̀ nípa kíní oúnjẹ yẹn. Ó sẹ́rí nígbà tí mi lọ Libya, gbà tí mo wà ní Libya, ẹni tí mò ń bá iṣẹ́ nígbà tí mo fi lọ Libya, Libya nírú organisation yẹn tí wọ́n fi ń ra oúnjẹ, káàdì ni. Sẹ́rí kì í jẹ́ kọ́kàn yẹn pé Nàìjíríà wa wọ́n lè abuse ẹ̀. Àwọn kan máa ń ní káàdì yẹn lọ́wọ́. Ọ̀gá tí mo bá iṣẹ́ sójà ni, sójà ni. Káàdì yẹn ló fún mi tí mo máa ń fi ra oúnjẹ tí mo ń jẹ nígbà yẹn. Tó kàn yẹn pé àwọn aráàlú wa wọ́n lè abuse ẹ̀. Àwọn tó máa ra káàdì yẹn sọ́wọ́, wọ́n tún máa lọ tún tà fáwọn èèyàn. That is the problem ta nílùú yẹn. Problem ta nílùú yẹn nìyẹn. Àwọn yẹn lè tún káàdì ìṣe tí is a good idea, ó wà òkè, but àwọn èèyàn wa tó àwọn tó bá tún lọ́la, wọ́n tún máa lọ tún káàdì yẹn tà. In advanced country, kíní yẹn wà òkè, wọ́n ń lò in advanced country. Ó kàn yẹn pé the way táwọn èèyàn máa fi abuse ẹ̀, that is the major ohun tó ń dùn mí nínú ọ̀rọ̀ yẹn nìyẹn. Ìyẹn kọjá lọ. Ṣe lórí ọ̀rọ̀ ìmùlẹ̀, ọ̀nà ìmùlẹ̀, ṣe ní gbogbo ìmùlẹ̀, kò sí múlẹ̀ tó dàbí ìmùlẹ̀ Ọlọ́run. Ìmùlẹ̀ tí ẹ̀ bá múlẹ̀ pẹ̀lú Ọlọ́run, òun ni ìmùlẹ̀ tó dáa jù. Ṣe ní ìmùlẹ̀ pé wọ́n fi ẹ̀jẹ̀ Mohbad, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ló máa ṣekú pa wọ́n. Ẹ̀jẹ̀ tí wọ́n lò yẹn, òun náà ló máa ṣekú pa wọ́n.
Àmín o.
Tí wọ́n bá kọ̀ tí wọn ò sòrodo, tí wọn ò sòrodo, ẹ̀jẹ̀ nìyẹn náà ló máa ṣekú pa wọ́n. Èpè kọ́, àdúrà sì kọ́, ó ti wà ní bẹ̀tẹ́ ẹni tó bá gẹ́gẹ́ bí àwọn àfáà wa ti máa ń sọ pé májẹ̀mú Ọlọ́run ló ṣe pàtàkì jù, ló dájú lórí gbogbo wa pé májẹ̀mú pé má òfófó má ṣe lè ẹ̀gbọ́n tí ẹ̀gbọ́n ṣe ń sọ, ẹ̀gbọ́n tó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, kò sí bó ti lè bí àlọ́ bá lọ àbọ̀ ń bọ̀ ni, ó máa padà bá ni, ó máa dà lé wọn lórí ni. Gbogbo ìmùlẹ̀ tó ń rọ̀ múlẹ̀ tó ń múlẹ̀ tó ń so gbẹ̀, ìyẹn náà kọjá lọ bẹ́ẹ̀. Lórí ti DNA tí Nípa ẹ̀ ṣé mo pé ibi kò sí wọn nígbà tí ń yó àwọn àgbàlagbà kòwé wọn ní pé ibi tá a ti ń yó só níbẹ̀ là ti ń gbé yó. Dànù ó ní. Àdúrà fún kí bàbá yẹn lè rí ó because ó ti dúró, ó ti gbè síbi tí ó yẹ kó gbè sí. Nítorí ìdí èyí, ṣẹ́rí ọ̀rọ̀ yìí ó máa lágbára bẹ́ẹ̀, kò ságbára kankan tó ju agbára Ọlọ́run lọ. Ọlọ́run lọ, Ọlọ́run lágbára. Ojú máa ti gbogbo wọn. Ẹ sọ pé àṣírí táṣírí ẹ bá máa tú báyìí, àwọn tá a lérò wọ́n sì wà ní sí yìí o, àwọn tá a lérò wọ́n sì wà ní sí tí wọ́n wà ní sàlẹ̀ tó jẹ́ bí bàbá fún ọ̀rọ̀ yìí, wọ́n wà ní sàlẹ̀ ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n fáwọn aláwẹ̀ láàyè kí wọ́n lè gba ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni, kán lè ṣírò. Ẹ ṣeun.
Ọ̀dà.
Ẹ ṣeun.
Ní abala ètò.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun, ambassador láti South Africa, ẹ ṣe sà.
Júlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó bá kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú sóhun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oní.
Aleykum salam. Wàhálà salam.
Ẹ káalẹ́ sà.
Yes sir, ẹ kálẹ́ o.
Ẹ kú ètò àtàárọ̀ sà.
Àwa nìyẹn. Orúkọ yín sà?
Yusuf ló ń sọ̀rọ̀ sà.
Yusuf láti?
Láti Kánò ni sà.
Láti Kano. Ibo lẹ ti gbọ́ wa lọ́wọ́ báyìí?
Látòrí QH Radio Accra ni sà.
Ok, kí ni lára àwọn kọ́là tó ti pè wá, ọ̀rọ̀ ta lẹ rántí ń bẹ̀?
Bẹ́ẹ̀ni. Ẹ ìgbà tí mo fi pè é sí ọ̀la mi mo tó ṣe nẹ́tíwọ̀kì, àmọ́ mo rí ibi gbọ́gbà tẹ́ ń sọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó pé wọ́n fẹ́ ṣe ètò oúnjẹ fáwọn ará Èkó, pé wọ́n máa dín wọn lówó, kó máa róúnjẹ lọ́pọ̀ pẹ̀lú wọ́n máa ra káàdì so
Ok, ẹ ti gbọ́ náà nìyẹn, ẹ ti gbọ́ náà nìyẹn. Báńkì wo lẹ lò?
Ok sà.
Opay. Ó yẹ fún mi ní àká nọ́mbà.
81
81.
33.
33.
833.
833.
137.
Ok, Yusuf Abdallah.
Bẹ́ẹ̀ni sà.
Yusuf Abdullahi. Ok, ẹ jẹ́ ká máa wò bí ẹ máa wojú wa láti yìí náà.
Ok sà.
Ẹ bá yẹ kókó tó ẹ gbọ́dọ̀ fún wa ní
Ààrẹ sà.
Aláàtì yìí là ń retí kó tó di pé a tún máa tẹ̀wájú lọ sí ìpele tó kàn. Ṣe é gbọ́?
Ó ti wọlé sà.
Ó ti wọlé sí i.
Bẹ́ẹ̀ni sà.
Èyí lẹ rí bẹ́ẹ̀.
Mo rí 5,000 sà.
Ok, 5,000. Ẹ ṣeun, ẹ ṣeun. Ó yẹ ẹ lọ ṣírò, ìṣirò ti tó, ẹ lọ ṣírò.
Ok, ẹ ṣeun sà.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ jẹ́ sí kọ́ni yìí o.
Hello.
Ọba wọn.
Ló balẹ̀ gùn jẹ́ sí kọ́ni yìí o.
Ẹ kú ọ̀rẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò mà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ sà.
Ẹ ṣeun mà, ẹ bá wa dá sí gbogbo àwa nìyẹn.
Ṣe ládàá o.
Ẹ bá wa dá sí gbogbo àwọn ọ̀rọ̀ yìí ní pápápá, ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta, ẹ bá wa dá sí gbogbo ẹ̀ mọ̀.
Ó dáa, mo ti ń ṣàìná, ẹ ṣé, mo dúpẹ́. Olúwa fàyè gbà yín níbi gíga.
Àmín.
Ẹ ṣe rí ọ̀rọ̀ eléyìí tẹ́ gbé wálé ní ẹ̀mí máa ń bá ẹ̀mí sọ̀rọ̀. Mo ti kọ ọ̀rọ̀ Dàrúsà, mo ti jọ́ tiẹ̀ sílẹ̀ láti àná wípé ó dàbí pé Dàrúsà ń lo nǹkan kan, á dárúkọ ẹ̀.
Àwọn bloggers wọn dárúkọ ẹ̀, wọn polongo ẹ̀, á béèrè lọ́wọ́ ẹ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tó yẹ ká béèrè lọ́wọ́ ẹ̀. Inú mi wá dùn wípé ọ̀rọ̀ yẹn wá jáde. Dàrósà agbókùmọ̀gbìn, ó yẹ ká béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, ká sì máa polongo ẹ̀, torí ó dàbí pé ó farapamọ́, farasin orúkọ yẹn ká gbọ́ bá a ṣe ń gbórúkọ àwọn tó kù. Ó mì pé nǹkan tó ń lò yẹn, oògùn ò lè mú wa, oògùn ò lè mú wa, oògùn ò lè mú wa, àfẹ́rí ò lè mú wa ló pàápàá lórí nínú fámìlì. Panumọ́ panumọ́ tó lọ ṣe oògùn ẹ̀ kò lè mú wa. Ẹ jẹ́ ká pariwo òun náà síta, ká béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Àwọn ìbéèrè tó wà lọ́kàn mi tí mo fẹ́ ká béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló fá irun orí Mohbad? Ta ló fá irun orí Mohbad? Ta ló fún ní àṣẹ láti ẹ̀ǹbáàmù Mohbad kí bàbá Mohbad kó tó gbọ́ wípé ọmọ ń kú? Èmi ò bìlífù wípé ọjọ́ Monday ni Mohbad kú, torí gbogbo prósẹ́sì yẹn, wákàtí mélòó tán tó múlẹ̀, tán tó wẹ̀ fókùú, tán tó lọ ra aṣọ tán fi wọ̀ ọ́, tán tó plan gbogbo nǹkan tán plan yẹn. Bó tiẹ̀ jẹ́ wípé ìyá Mohbad ó ti ní bọ̀, ọ̀tọ̀ Ọlọ́run ló tú ló gbà lẹ́nu wípé Monday tí ń bèrè kí ló ṣẹlẹ̀ tí Wùmí ní kí Ọlọ́run ní jẹ́ kóun sọ pé Ọlọ́run ní jẹ́ kínní kankan, ọmọ yẹn ti kú nígbà yẹn. Àwọn náà mọ ọ̀nà tó gbà tó fi kú, torí ìyá Mohbad nínú àwọn interview kan tó ń ṣe, Monday yẹn ló dárúkọ, Monday yẹn ló dárúkọ. Ìyá Mohbad mọ̀ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ṣé ó wá míì pé ìyá Mohbad ó gbà wípé kán múlẹ̀ ọmọ tí ó jìyà lé lórí? Anyway, kò jìyà lé lórí, ká má sọ pé jìyà lé lórí, torí àsìkò tó yẹ kó sin ọmọ yẹn, tó yẹ kó tọ́jú ẹ̀, ló já ọmọ yẹn jùlẹ̀. Àsìkò tọmọ yẹn ní ìdí ìtọ́jú ẹ̀ gan ló já ọmọ yẹn jùlẹ̀. Òun ni ò jẹ́ kó fi mọ ìrora. So ìyá Mohbad mọ̀ wípé wọ́n fi ẹ̀jẹ̀ ọmọ múlẹ̀. Tí ò bá tiẹ̀ rántí ọjọ́, gbogbo ọjọ́ ìkúnlẹ̀ yẹn ó ti gbàgbé. Kò máa rọrùn àwa obìnrin, ọjọ́ yẹn ò mọ̀ rọrùn, 50-50 mà ní. Ẹni tọ́lọ́run bá ní pé kó padà dá sáyé ló mọ̀ padà dá sáyé.
Bẹ́ẹ̀ni ma.
Ó gbàgbé ọjọ́ yẹn, ó gbàgbé ọjọ́ yẹn. Wọ́n wá fi ẹ̀jẹ̀ ọmọ yẹn múlẹ̀. Bóyá irun orí ẹ̀ náà wọ́n fi múlẹ̀, bóyá gbogbo nǹkan tó mú lára ọmọ yẹn, bóyá wọ́n fi múlẹ̀ ni. Ah, ìyá Mohbad ò ń ṣàbíyamọ, kò ń ṣe àbíyamọ. Ó yẹ ká rí nǹkan tá a fi máa pe orúkọ yẹn, kò ń ṣe àbíyamọ. Ẹ àdúrà náà, àwọn èèyàn náà ti yé orúkọ yẹn sí èpè o, torí èpè ò bá mọ ẹni tán bí tán tán bí ẹ lé within 2 years tó gbà ọmọ yẹn mọ́ra, tó gbà kúrò nínú kò rí jẹ kò rí mu lọ́dọ̀ bàbá ẹ̀, ó ti wá rí síkírìtì ọmọ yẹn. Òun náà wá darapọ̀ mọ́ àwọn ará ìta, àwọn ará ìgboro, àwọn ará ènìyàn láti múlẹ̀ wípé ká pa ẹnu mọ́. Bíbélì ti ní wípé eléyìí tán pè ní ìmùlẹ̀ yẹn, ó ní ká má ṣe gbà ní ìmùlẹ̀. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Eléyìí tán sọ yẹn, tán ṣe yẹn, Bíbélì ti pé kò ń ṣe ìmùlẹ̀. Tó bá jẹ́ pé ìmùlẹ̀ yẹn ṣiṣẹ́ lóòótọ́ lóòótọ́, kò yẹ ká débi tá a dé yìí kó tó di pé gbogbo èèyàn gbàgbé ọ̀rọ̀ Mohbad. Mohbad dẹ̀ ti sọ wípé ó ti sọ àsọtẹ́lẹ̀ wípé tán bá pa òun, eléyìí náà fi máa ṣàṣemọ́. Wọ́n ti ṣe eléyìí báyìí, ó ti bù wọ́n lọ́wọ́.
Ó ti bu wọn lọ́wọ́ mà.
Wọ́n ti ṣe eléyìí báyìí, ó ti di àpọ̀n, ó ti di àpọ̀n fún wọn, ó ti di àbámọ̀ fún wọn. So eléyìí tí ìyá Mohbad ń ṣe pẹ̀lú àwọn ará ìgboro, àwọn ará ìta, stranger, ìdájọ́ Ọlọ́run ti dé o, ìdájọ́ Ọlọ́run ti dé. Ṣé ọ̀rọ̀ oúnjẹ Èkó yẹn, kí n dá sí ní ọ̀rọ̀ oúnjẹ Èkó, kí n dá sí ní gbólóhùn kan. Ṣé ẹ rí nǹkan tó ń ṣe, ó dáa, ṣùgbọ́n kò yẹ kán fi ojúṣàájú ṣe. Ó yẹ kán fi òté lé wípé ẹnìkan ò gbọ́dọ̀ rà ju iye oúnjẹ báyìí. Ó dìpẹ́ǹdì bóúnjẹ yẹn ṣe pọ̀ tó.
Bóyá 5,000, pé ẹnìkan tó bá ti wọlé, wọ́n ṣe káàdì, wọ́n ṣe káàdì, pé ti wọlé kò gbọ́dọ̀ rà ju oúnjẹ 5,000 àbò ní 10,000, so that a lè rìn díẹ̀. Kò sí nǹkan tó kójọ sínú mi ìmọ̀ bí tó kójọ sí o, kò sí nǹkan tó kójọ tó kárí àwọn èèyàn Èkó o. Bàbá mi kan ti gbàdúrà, Ọlọ́run mọ́ fi oúnjẹ wa síbi tó há.
Àmín.
Àwọn tó máa máa ṣubú lébùkún ní ìsìn, tó máa máa lọ kú lérí oúnjẹ yẹn, Ọlọ́run á ṣàánú fún wọn, torí nǹkan tẹ́lọ́run mi gbé débẹ̀, Ìburúkú nǹkan tó máa gbé lọ lé, ó máa ga ju nǹkan tó gbé débẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ebi ló pa ẹlòmíì débẹ̀, ẹlòmíì máa gbá ìsàn padà, ẹlòmíì wọ́n á ta ẹlòmíì pa. So Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín, àmín.
Àdúrà tí à ń gbà orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run kò jẹ́ kó gbà.
Àmín.
Àmín o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé mọ̀.
Kú iṣẹ́ o.
Ẹ ṣé mà.
Olúwa sọ agbára dídọ̀ Ẹ ṣé lọ́dà sà.
Àmín Ọlọ́run.
Tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà tí oníkejì.
Wa aleykum salaam wa rahmatulah. Orúkọ ìgbẹ́lẹ̀ dípò wá.
Orúkọ mi ni Abdulsamad Buhari láti Ìbàdàn.
Kí lẹ orúkọ yín náà?
Abdulsamad Buhari.
Abdul Samad Rafiu.
Bẹ́ẹ̀ni sà.
Mo ní pé ẹ ti fi lárúbáwá pẹ̀lú yẹ kó dàgbẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ok, kí lẹ rántí kàn yín lára ọ̀rọ̀ táwọn callers wa ti sọ?
Wọ́n sọ̀rọ̀ nípa Mohbad ní sà. Lóòótọ́ kíní rédíò yẹn ó ń crack torí sáfìsì ọ̀dọ̀ ọ̀dà púpọ̀.
Ok, kí lẹ rántí gangan náà tẹ́ ti gbọ́ lè ní?
Ah, wọ́n sọ̀rọ̀ nípa Mohbad àtàwọn Kaduna yẹn náà ní sà.
Àtàwọn Kaduna, ẹ sọ tó máa jẹ́ ká mọ̀ pé ẹ gbọ́ ètò lẹ́nìí, ẹ sọ tó ẹ gbọ́ lẹ́nìí tá a máa rántí.
Kíní rédíò yẹn crack ní nǹkan tó pa ní ọ̀pọ̀
Ẹ gbọ́dọ̀ ẹ ń láti gbọ́ nǹkan kan tó clear.
Ẹ ṣáà ń gbọ́ bá ṣe sọ̀rọ̀ ẹni.
Kójọ́rọ̀ ẹ̀yọ kan náà lè gbọ́ ń bẹ̀ láti wà tá a ti bẹ̀rẹ̀. Tó bá jẹ́ pé rédíò clear nìkan, rédíò clear nìkan lè gbọ́, ẹ gbọ́ nǹkan nìyẹn. Ẹ gbọ́dọ̀ fún wa ní nǹkan kan tẹ́ gbọ́ tó yẹ pé a fi mọ̀ pé ètò tèmi lẹ ti gbọ́.
Wọ́n ní pé wọ́n sọ nípa bí oúnjẹ wọn ní pé wọ́n sọ nípa bàbá Mohbad pé kán drop case.
Wọ́n ní pé wọ́n sọ pé wọ́n ní wọ́n ta ló sọ bẹ́ẹ̀ fún yín?
Nípa bàbá púpẹ̀ sọ pé nípa bàbá Mohbad pé wọ́n kán drop case, wọ́n gba bàbá Mohbad pé kán drop case.
Ẹ tún sọ, ẹ fún mi ní nǹkan mi, ẹ fún mi ní nǹkan mi tó tẹ́ gbọ́ lórí ètò lẹ́nu tó jẹ́ pé lẹ́nu láti bẹ̀rẹ̀ dó.
Ìyá tó dá sí ètò last yẹn, wọ́n ní pé ìyá Mohbad wọ́n mọ̀ tí nípa ikú Mohbad kò dájú gbọ́dọ̀ máa kó wọ́n ní pé kò dájú gbọ́dọ̀ mọ̀.
Tí wọ́n sọ Ó ti tán. Ẹ dẹ̀ wá fẹ́ jára yín, ẹ ti sọ̀rọ̀ náà nìyẹn. Láṣìírí kẹ́ ẹ dákun kankan tẹ́ ẹ kàn gbọ́ tó máa ṣó lórí ètò tèmi.
Mohbad náà pẹ̀lú Mohbad fún Sunday kì í ṣe mọ́.
Ó yẹ fún wa ní àkàrà báńkì wo lẹ́ lò?
Pè ní sà.
Ok, àkáǹtì nọ́mbà yín kọ́?
70.
70.
33.
33.
40.
Ẹ sọ̀rọ̀ dáadáa, ẹ sọ̀rọ̀ dáadáa.
40 40.
40.
40, bẹ́ẹ̀ ni sà, 41.
41.
08.
08, ok. Abdulsamad Ọládìméjì Abdulrafiu.
Yes, sir.
Ok, ẹ máa wo àká, ẹ máa wo alert.
Ẹ máa wo alert. Mo ti mọ̀ sà.
Tó bá ti wọlé, kẹ́ jẹ́ kí n mọ̀. Ẹ dẹ̀ má jẹ́ kó cut tá a fi máa rí.
Sir. Hello, sir.
Hello.
Yes, sir.
Ẹ máa yẹ̀ wò.
Mo ti mọ̀. 5,000.
Kílẹ̀ pé?
5,000.
Kílẹ̀ pé?
Hello sir. 5,005.
5,005. Mi ìfẹ́ kó dàbí 5,000, 5,000, 5,000. Kẹ́ wọ́n máa kọ́ mi 5,000, kọ́ mi pé 5,000. Mo mọ̀ mọ́ tún change ẹ̀ kí n lè gbó difference tó wà níbẹ̀ náà.
Yes sir, yes sir.
So 5 5 lẹ́yìn tí yín àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ok, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní ká máa fún yín lẹ́bùn yẹn, ẹ dúpẹ́ lọ́wọ́.
Hello sir.
Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní ká máa fún yín lówó yẹn.
Hello sir.
Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní kọ́ fún yín lówó yẹn.
Gbogbo àwọn tí wọ́n ní kí wọ́n fún wa lówó wọn ní mọ̀ nira sir. Gbogbo nǹkan tó bá ń dùn wọn.
Àmín Ọlọ́run.
Àwọn tó ní kí wọ́n fún wa lówó wọn ní mọ̀ nira.
Àmín.
Gbogbo nǹkan tó bá ń dùn wọn ní ìsàlẹ̀ ikùn wọn náà bá wa máa ṣe dáadáa fún wọn.
Àmín.
Ibi tí wọ́n ti mú wọn ní mọ̀ bẹ́ẹ̀ sà. Ọwọ́ wọn dẹ̀ ní kàn sàlẹ̀ àpò sà. Yes sir.
Ẹ ṣe wáyé lọ sínú, ẹ lọ sínú.
Ẹ ṣé gan sir.
Alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú sóhun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú sóhun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tó ti dọ́dẹ o. Ètò tí ó dàbí jọ tí ó.
Hello, the last caller, the last caller fọjọ́ tèmi.
Ah, Ọlọ́run ṣé o, sáà lè kó sà.
Wàhálà sàlá. Ah, máa Saheed Oníṣíkìn.
Ah, ó péjọ mẹ́ta.
Saheed Oníṣíkìn.
Ó péjọ mẹ́ta sà.
Oníṣíkì gbórí
Èmi náà ni.
Ó tún padà gbórí wọlé.
Ah, mo ara mi ò tiẹ̀ yá láti jẹta. Mo tún wá ń wà lórí ètò yín lánàá kí tiẹ̀ lè rówó fi rògùn. Wàláhì mi ò wọlé.
Ah, so ara Saheed Oníṣíkìn ò yá.
Ara mi ò yá orí bá
Ṣé o ṣe pé àtòlótòló tó ti jẹ wọ́n náà wá ọ káàkiri báyìí?
Àwọn ẹ̀kẹ́ wọn tiẹ̀ lágbára lórí mi. Ọlọ́run ló máa ń sàn wá.
Ọlọ́run ló mú wá.
Ara mi ò tún ṣe yá ẹ̀gbọ́n ọjọ́ kí mi. Ọlọ́run ló mú wa o. Tí bá tún rí tòlótòló gan, màá tún jẹ́ mọ́gùn tí màá lò.
Saheed Oníṣíkìn.
Ẹ àṣà pé ètò sà.
Ó yá, kọ́kọ́ ṣàdúrà fún àwọn èèyàn tí wọ́n ní tó ní ká máa fún lówó pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá tabakàn dárúkọ náà ṣó mọ̀. Alájà Abibat, wọ́n ní wọ́n fún wa lówó kankan máa pín. Alájà Sidi, wọ́n fún wa ká máa pín. Mrs Fúnmiláyọ̀, Christian tiẹ̀ làwọn bọ̀ síbẹ̀síbẹ̀ wọ́n làwọn fẹ́ darapọ̀ láti máa fáwọn aláwẹ̀ ní nǹkan. MC Olúọmọ wà ń bẹ̀, Alájà Àbànọ́lá ṣó wà ń bẹ̀, OEA Apps, Prince Ọlámilẹ́kan Olówó wọ́n wà ń bẹ̀. Àwọn èèyàn pọ̀ gan, ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀ka wà dárúkọ àwọn, wọ́n pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀ kan dúpẹ́ lọ gbogbo wọn pé àpò wọn ò ní gbẹ.
Ó dà sà. So ìdúpẹ́ tá a máa lò náà ni wákàtí àwọn bàbá wa máa ń dá tàrí gbà látẹnu wọn.
Báńkì olùlò yẹn náà.
Wọ́n máa ń pé gbogbo wọn wá ó pè mọ́ ń lò sà.
Ok, wọ́n máa dá wákà kí mi máa tẹ owó síbẹ̀. Ó pay digital.
Ok.
Saheed Oníṣíkìn, àwọn ṣíkìn tó ti jẹjẹjẹ náà fẹ́ gba ẹran wọn padà o. Ó yá, account number.
Ṣé account number àbí
Account number no, ìwọ fi wá kó tó dá wákà, ìwọ fún mi ní account number.
70.
70.
38.
38.
18.
18.
76.
76.
66.
66. Ó yá, dá wákà yẹn ní ṣókí torí ìṣèlú ti tó.
Ok sir. Òun náà ni wípé gbogbo ohun tí wọ́n fẹ́, gbogbo ohun tí wọ́n ní kó bá wọn kalẹ̀. Gbogbo ohun tí wọ́n ní kó bá wọn kalẹ̀. Bọ́tà gbèrò bó wọn ní ẹ̀ kó bàjẹ́. Sátíà tó láṣẹ kò ní fàṣẹ sí gbogbo ohun tí wọ́n ní kó bá wọn kalẹ̀. Gbogbo ohun tí wọ́n ní kó bá wọn kalẹ̀. Ọmọ ni wọ́n ní kó bá wọn kalẹ̀. Kí ni wọ́n kọ́ kó bá wọn kalẹ̀? Bọ́tà gbèrò kó bàjẹ́. Sàtíà tó láṣẹ kò ní fàṣẹ sí. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Ó yá, wọ aláàtì ẹ̀bẹ̀ ìka wò tó wà lọ.
Ó ti wọlé sá, mo ti rí 5,000 sá.
Ayé ìgbẹ̀gbẹ̀ lè tó bẹ́ẹ̀ o.
Ok, Saheed Oníṣíkì àtúmọ̀ àpàdé náà lálágbára Ọlọ́run.
Bó bá ṣe ṣe gan sa.
Saheed Oníṣíkì, ṣọ́ra fún ṣíkì tó wà ládùúgbò o, ṣọ́ra fún ṣíkì lásìkò yìí o.
Ń dá sà. Àbíkà náà sá fún mi kọ́ máa ń kọjá lọ́nà.
Ah, a ti parí, a ti parí.
Agbára Ọlọ́run méjì.
A parí òdòlà ayé gbẹ̀ngbẹ̀ jẹ́ adágbére, a ti parí ẹ̀ díje bàbá.
Adúpẹ́ o, adúpẹ́ pátápátá.
Tí kò bá ti ń wá, ẹ sábà gbé, ẹ kàn sọ pé a ti parí òdòlà.
Ẹ̀yin màmá wa, ẹ̀gbọ́n wa pátápátá, pàápàá jùlọ gbogbo àwọn bàbá wa, ẹ̀yin màmá wa ní QH Radio family, gbogbo family pátápátá Là ń kí pé ẹ ṣeun, àdúpẹ́, àdúpẹ́ pé òkun, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí ẹ fi owó sílẹ̀ pé ká máa fún àwọn aláwẹ̀ pátápátá, la kí pé iná ò ní tán yín, ojú ò ní tì ebi ò ní pa, ebi ò ní pa ẹ̀yin náà.
A ti parí, ó dọ̀la. A ti parí, ó dọ̀la. A ti parí, ó dọ̀la. Àmín,
Gbogbo àdúrà táwọn aláwẹ̀ tí wàá ń ṣe pátápátá ní ò mọ gbogbo yín.
Àmín o.
Lórúkọ gbogbo pátápátá kí n pé ẹ ṣeun, àtẹ̀tẹ̀ bá dá sétò lọ́jọ́ tòní là kí n pé ẹ ṣe ojú òní tí kó tó dìgbà tátùjọ máa pàdé. Lórúkọ Àdùfẹ́ Akéwì àti lórúkọ tèmi náà Bímọ Lágbàjú tó ń jẹ ayé bọ̀, àti lórúkọ DJ Babjé tó náà ń gbé kọlù lápá kan lákì í pé ire o, ire kàbìtì.
So ẹ ṣe gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, a jẹ́ pé ká tó pàdé tó bá di lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣeun tí ẹ̀ ń gbọ́ wá, ṣùgbọ́n àṣetọ́jú wà lórí rédíò lálẹ́ yìí o, ṣùgbọ́n lábala ètò tí onú àwẹ̀ ọ̀làlá tó máa pàdé o lágbára Ọlọ́run. Ẹ ṣáà máa pàdé wá rédíò. Ẹ rí pé Facebook ò ṣiṣẹ́ lẹ́nu.
Kò ṣiṣẹ́ lónìí.
Àwọn èèyàn dẹ̀ jọ rédíò.
Ọlọ́run ló ní kí ẹ ti máa sọ fáwọn èèyàn láti lásán pé ẹ lọ join rédíò.
Bẹ́ẹ̀ni.
So àwọn tí wọ́n wà fortunate láti gba lórí rédíò, wọ́n gbowó. So lágbára Ọlọ́run, ojú òní ti gbogbo wa.
Àmín. Tó bó ṣe jẹ́ nìyẹn o, á pàdé tó bá di lọ́la.
Tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí.